Ló yẹ kẹ́ ẹ fẹ́ra yín nínú àkọsẹ̀jayé ẹ̀. Nígbà tí mo wò ó, mo rí i pé òun ni ẹ fit ara yín. Òun náà rìn dín o, ṣùgbọ́n kò ń ṣe bíi ti Láti. Lizzy, ṣó ń gbọ́ mi? Òun náà rìn. Ṣakiru náà rìn, kò ń ṣe bíi tòun, ó tún sì sharp ju Láti lọ. So ọ̀rọ̀ tiẹ̀ kọ́ mo bá wa. Ṣakiru Alimi mo bá wa. Ìwọ ṣáà máa wọ fake designer ẹ kiri. Kò sí nǹkan tó kọ̀ mí, kò ṣáà ti wọṣọ ni. Ṣakiru Alimi Ọ̀kanlọ́mọ. Network yóò dá. Ọ̀kanlọ́mọ. Irú yín mo mọ irú yín. Tẹ́ bá ní ẹ kó obìnrin báyìí, nǹkan tí ẹ tún máa ń fẹ́ ṣe fúnrú obìnrin bẹ́ẹ̀, gbogbo ọ̀nà tí tóbìnrin yẹn á fi bàjẹ́, ẹ máa sáré ẹ̀ ní. Ọ̀rọ̀ yìí mo ti fẹ́ sọ tipẹ́. Ẹ rí i pé lára nǹkan tí ó máa ń balẹ̀ jẹ́ jù òun ni àgbèrè. Ẹ wò pé ìjà Ṣakiru àti bíi ìyá onísábàkà méjì tó ń gbé Germany yẹn, ìyá kẹsẹ̀ tó ní tábà. Ṣé mọ̀ pé ìyá yẹn sọ nǹkan kan, ó ní lára nǹkan tí ó ní Àjàkúdí máa ń jowú jù. But basically lára nǹkan tí ó da ilé wọn rú, àgbèrè wà ńbẹ̀, àgbèrè Ṣakiru wà ńbẹ̀. Tí ẹ bá wo àwọn ọmọ obìnrin tí ẹ ń wò yìí, ẹ ń wò lórí ọ̀dọ̀ mi, àwọn àlè Ṣakiru ni, àwọn tí ó ń bá ṣe àgbèrè ni. Ìkan pe rẹ̀ ní, ṣé mo ṣe lè rántí orúkọ gbogbo wọn? Ẹ jẹ́ ń login sórí Julia Adams, good evening. Ẹ jẹ́ ń login sórí fóònù Ṣakiru, mọ́ bọ̀. Ọlọ́run jẹ́ kó ṣe fún mi ní kí n ṣe tó ń bọ̀. Ẹ má bínú, mo fẹ́ sáré login sórí fóònù ẹ̀ gẹ́gẹ́ mo rántí gbé nǹkan kan jáde nù. Ìkan jẹ́ Díọlá Kotonu. Ṣẹ́rí Díọlá Kotonu yìí, Ṣàngó nìyẹn ń gbé. Ìyàwó ẹ̀ dẹ̀ mọ̀. And nǹkan tẹ́ ẹ máa dábìrì yẹn, ẹni ẹ Muslim ni, gbóhùn ó lè fẹ́ mẹ́fà. Muslim ni. Mo máa ok, mo máa ti gbàgbé password àbí ẹ rántí o. Ẹ mo máa ẹ orí fóònù ẹ ní. Ó ní bí a ṣe máa ń, ó ní app kan sórí tó bá fẹ́ tap lórí fóònù èèyàn sìn, o gbọ́dọ̀ mọ MAC address ẹ̀, right? Ṣárí pé gbogbo device tí à ń lò ló ní MAC address. Tó bá ń lo kọ̀ǹpútà, ó ní MAC address. Tó bá ń lo mobile phone, ó ní MAC address. And MAC address yẹn fi máa ń determine Irú ọmọ yahoo ń sìn ẹ́, wọ́n bá bọ́ọ̀sì ilé kan tí wọ́n bá wá kó laptop wọn, bí àwọn wọ́n discover pé fraud ṣẹlẹ̀ níbì kan, tó bá ti ń send the email, right, MAC address yàtọ̀ sí, ó yàtọ̀ sí IP address. MAC address, wọ́n ní unique identifier ni wọ́n ń pè tí wọ́n máa ń assign sí tí every device tí ó máa ń ní. Tó bá o lè fi MAC address yẹn, òun ló máa fi wọlé, right? So tí o bá send email nsìn, àbí o lo fóònù ẹ o fi send nǹkan kan, wọ́n lè mọ fóònù wo ló ṣe, right? Wọ́n lè mọ̀ pé fóònù báyìí ni ó wù wá láì with the use of MAC address. Torí a máa yẹ lómi ìwà, ah, mo log wá login, báwo mo ṣe ní login ṣe ṣákìrù ni. So ìyẹn nìyẹn lórí MAC address. So mo ní ìyá kẹsẹ̀tì ní ọdún 5, ìyá kẹsẹ̀tì, ìyá onítàbà yẹn yà mọ̀ pé tí ẹ bá ti fi tábà tábà kẹ̀dẹ̀ rí, ó máa ń da ọpọlọ rú ni, bí ìgbà tí à ń lo drug ni. Mo máa lẹ́yìn eléyìí, ẹ jẹ́ wò náà. Ṣẹ́rí èyí tó wà níbí, ah, ojú eléyìí ò hàn dáadáa. Èyí tó wà lápá òsì mi, òun ló ń pè ní Díọ́lá Kútọ́nù. Èyí tó wà ní apá àṣàlẹ̀ yìí, wọ́n ń pè yẹn ní Nọ̀físà, Nọ̀físà tó mèrè ṣe. Ọ̀kọ́lọ́ máa kọrin fún ọ, á ní Nọ̀físà tó mèrè ṣe. Ìkan tún wà ní Texas. Mo ti gbàgbé orúkọ yẹn. Èyí tó wà ní Texas yẹn, ẹ jẹ́ n wò bí ẹ máa fún mi one. Ọlọ́mọ ayẹ kékeré cut ẹ kọ́. Mọ̀ ń bọ̀, ẹ ṣáà ẹ hold on. Mo fẹ́ kíní yẹn, bí ṣe ń login sórí fóònù ẹ̀ ń time me out, but mo ṣáà ń bọ̀. Èyí tó wà ní Texas yẹn, mo mọ̀ pé ọ̀pọ̀ ló fẹ́ rí èyí tó wà ní Texas. Mo ń bọ̀. Ìwọ tó fẹ́ rí èyí tó wà ní Texas, má bẹ̀rù. Tó bá jára Texas, ìwọ kọ́, má wọ̀rì. Ìwọ tó tẹ̀ wá ní Texas tó ń dalé onílérú, ìwọ náà ṣàmọ́ rẹ̀ bọ̀, máa flash picture ẹ̀ ń sì mọ́ bọ̀. Ìwọ náà wá dúró, wá ń dàrú, kó gbọ́dọ̀ dàrú ni. Gbà tí kí ló ń pè? Nígbà tí wọ́n máa dà á, wọ́n dà á lé èmi lórí, èmi ni wọ́n dà á lé lórí o. Wọ́n ní, ah, wọ́n sàpọ́ndà ní. Mo ní wèrè ní wèrè. 5 years ago lẹ́ni ẹ ti ń fà lẹ́tí yanjú ẹ̀ wá rí yanjú láti 20 yàrá kẹsẹ̀ 20 kìíní onítàbà. Ẹ wá ní, ah, òun ní. Mo kàn bá wò yín ni. Ok. Ẹ rí nígbà tí Lizzy náà máa parọ́ mọ́ mi, ìyẹn náà kàn ń parọ́ lọ ni. Ìyẹn náà kàn ń parọ́ lọ ni. Èmi kẹ̀dẹ̀ rí, ṣebí mi ló ń parọ́ mọ́. Ẹ jẹ́ ń gbọ́. Ah, mo rí lè download ọpẹ́, mo rí lè download. Ẹ jẹ́ mo ń bọ̀. Ṣe rí Nọ̀físà, iye èyí tá à ń wò yìí, Nọ̀físà lórúkọ yìí tó wà nísàlẹ̀. Ẹ jẹ́ ń gbọ́ nǹkan tí mo rí download lórí fóònù, ẹ jẹ́ ń gbọ́.
Ẹ dákun, Ajakudi, fọ́tò Nọ̀físà ló send sí mi yìí. Nọ̀físà tù rèé o, Nọ̀físà tó kì í bèrè ọmọ tó mẹ́rẹ́ ṣe rèé, Nọ̀físà tó. Ibo tí iná fọ́tò Nọ̀físà. Àwọn lè ti pẹ́ lọ́wọ́ mi, dọ́ńtì ayé abẹ́kòtà lè àwọn lè ti pẹ́ àkúdí fọ́tò àwọn tó lọ wú jáde, àwọn lè ti pẹ́ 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 pẹ́.
Ẹ ṣáà gbọ́. Nígbà tí Ajakudi ṣe mọ àwọn ọ̀rọ̀ yẹn, ó ti ń lọ bó ṣe ń lọ.
Ìyẹn wá wò ó pé ṣẹ́mọ̀ obìnrin á ṣèṣe obìnrin, even kó máa pamọ́, even kẹ́ ẹ máa fi mẹ́fà, ó lè fẹ́ méje, kẹ́ ẹ máa fi dè mọ́lẹ̀. Àìtó ló jẹ́ mùsùlùmí, ó lè fẹ́ 20, kẹ́ ẹ máa fi dè mọ́lẹ̀. Àǹtí wọ́n bá ní èèyàn lè fẹ́ méjì, ó lè fẹ́ mẹ́ta, kò ń ṣe bíi pátá àpẹẹrẹ wa ní jàǹdùkú mùsùlùmí tó wà ń sìn. And púpọ̀ nínú yín ẹ̀ dẹ̀ understand the kí ni Quran sọ. Torí ẹ̀ lèmi fi máa ń ní àní ẹ̀ kì í tẹ̀lé Quran, ẹ̀ ń tẹ̀lé irọ́ lẹ máa ń pa. Tó bá lọ wo nǹkan tí Quran sọ ń bẹ̀ yẹn, Yorùbá ni mo fẹ́ sọ, fẹ́ méjì, fẹ́ mẹ́wàá. Quran ò ní fẹ́ mẹ́wàá. Ó ní máa gbọ́ o, verse yẹn sọ nínú Quran pé ẹ fẹ́ yìí tó bá wù yín nínú àwọn obìnrin. Máa gbọ́ ọ̀rọ̀ yẹn o, mo fẹ́ kí o understand. Ṣé rí tó o bá ti wà ń bì á ní àwa ṣiṣẹ́ àwọ̀ wa ṣiṣẹ́ kú ẹ̀kọ́ afẹ́ yára one brain. Torí tó o bá rí àfáà mi, ó lè ká fún ẹ kó tún ní ajá náà sì mẹ́wàá lẹ́yìn. Wọ́n á wá máa kà á, wọ́n á máa interpret ẹ̀. Púpọ̀ nínú wọn, they interpret to suit their desire. Quran wa sọ ń bẹ̀ yẹn, ó ní ẹ fẹ́ yìí tó bá wù yín nínú àwọn obìnrin. Máa gbọ́ ọ̀rọ̀ yẹn. Ó ní ẹ fẹ́ méjì, kò bẹ̀rẹ̀ lórí ẹyọ kan o. Máa gbọ́ o. Ẹ fẹ́ méjì, ẹ fẹ́ mẹ́ta, ẹ fẹ́ mẹ́rin, ibi tó ti dúró nìyẹn o. Ó wá ní tó bá wá ń páyà pé ò ní lè ṣe déédéé, gbogbo alámọ̀ nǹkan tó ń pè ní déédéé, ó ní fẹ́ yọkan. So tó bá wá rò ó pé bákan bákan, especially àwa mùsùlùmí tẹ́ ẹ wà ń sìn àbí tá a wà ń sìn, a lè ṣe déédéé lórí ẹyọ kankan. Ẹ kàn ṣá wa ṣe déédéé lórí méjì, àbí kó fẹ́ mẹ́ta, àbí kó fẹ́ mẹ́rin. Gbọ́ mi yé o, kò ń ṣe gbogbo èèyàn ni òun lè ṣe déédéé o. Flashback ṣẹwà, gbọ́ ọ̀rọ̀ yẹn yé. Mo rò pé mo ti ṣàlàyé ẹ̀ fún yín. Fẹ́ méjì, fẹ́ mẹ́ta, fẹ́ mẹ́rin, kò gbọ́dọ̀ ju mẹ́rin lọ o. Ṣùgbọ́n tó bá wá rí i pé tó bá ń páyà pé òun ní lè ṣe déédéé, fẹ́ yọkan. And púpọ̀ nínú èèyàn a máa ń sá sọ́ndà mẹ́lọ́lọ́run wí, àbí Muslim ni mí, mo lè fẹ́ méjì, mo lè fẹ́ mẹ́ta, mo lè fẹ́ mẹ́rin láti ṣe ṣìnà ni. Only few olòṣì kì í fẹ́ yàwó méjì, torí ara dédé ló wà pé olòṣì kì í fẹ́ yàwó méjì. Ṣùgbọ́n ó máa ń ṣẹlẹ̀ láàárín àwọn ará Abẹ́òkúta gan. Ẹ má bínú ẹ̀yin aráàlú mi. A máa ṣẹlẹ̀ láàárín àwọn ará Abẹ́òkúta tí mo rí rí. Mo fi Ọlọ́run búra, mo rí rí. Tó jẹ́ pé ebi á máa pa wọ́n, wọn tó o, ṣùgbọ́n wọ́n á tún fẹ́ méjì. Kò ń ṣe kó wọ́n fẹ́ méjì ní problem. Wọ́n á tún fẹ́ sínú yàrá kan, ìyàwó méjì nínú yàrá kan, orírò ẹ̀rí. Èmi rírí ni mo ṣe ń sọ o. Ìyàwó méjì nínú yàrá kan, bẹ́ẹ̀dì méjì nínú yàrá kan, àwọn ọmọ ń sùn bẹ̀, bàbá ń sùn bẹ̀, kò ń ṣọmọ kan ni wọ́n bí o. Tí bá ka àwọn ọmọ tí wọ́n ń sùn bẹ̀ ńgbà yẹn, màá ka mẹ́rin. Abẹ́òkúta máa ń ṣe gan. So tó bá gbóhùn nǹkan tí ọ̀kan lọ́mọ sọ ń bì, gbọ́ nǹkan tó sọ. Picture Nọ̀fí, ṣé Nọ̀fí ni? Nọ̀fí náà ni Nọ̀físà. Kò ń ṣe ọ̀tọ̀ tún ní Déọlá Kútọ́nù o. Nọ̀fí lélẹ́yìn jẹ́, má gbọ́. Ọ̀yà.
Ẹ dákun. Ah, Ajá Kudi, fọ́tò Nọ̀físà ló send sí mi yìí. Ah, Nọ̀físà tù rèé o, Nọ̀físà tù kéńdé rèé.
Ọmọ tó mẹ́rẹ́ ń ṣe. Nọ̀físà.
Ibo tí iná fọ́tò Nọ̀físà? Ah, àwọn lè ti pẹ́ lọ́wọ́ mi dọ́ǹtè láyé Abẹ́òkúta lélẹ̀. Àwọn lè ti pẹ́ àkúdí fọ́tò àwọn tó lọ wú jáde, àwọn lè ti pẹ́ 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 lọ́wọ́ mi. Àwọn lè ti pẹ́ mọ̀tí mi kì í parọ́ Kudi. Àwọn lè ti pẹ́ lọ́wọ́ mi. So that ẹ̀ẹ́n tó bá dá yẹn pọ̀ ní kò sọ fún mi. Tó bá yẹ kó wá báyìí lóòótọ́, send proof wá báyìí. Fi mi ò ṣàbòsí, mi dẹ̀ ní fi ìyàwó mi, mi ní fi tàfàlà níwájú anybody. Tó bá wá báyìí lóòótọ́, send proof wá báyìí, jẹ́ kí.
Tí wọn náà bá gbọ́ ọ̀rọ̀ yẹn, ẹ̀yin ará Abẹ́òkúta, ẹ má bínú, ìlú ibì kan náà láti wá. Nǹkan tí mo rí rí ni, mo ò tí ì rí tọ̀wọ́n Kwara. Èyí tí mo rí rí ni mo sọ, mo ò sọ èyí tí mo gbọ́. Ṣẹ́mọ̀ tí máa ń sọ èyí tí mo gbọ́, màá máa sọ ń pa àwọn Kwara náà, tí ìyàwó wọn, tí ẹ̀gbọ́n wọn bá bà lórí ìyàwó wọn, tó bá ti fi fìlà síta, wọ́n máa ń sọ bẹ́ẹ̀. Mo ṣẹ́mọ̀, mo kàn ń gbọ́, ṣùgbọ́n èyí tí mo rí, Abẹ́òkúta ní, ará Abẹ́òkúta confam, Ẹ̀gbá ni wọ́n sọ. Ẹ má bínú lẹ́yìn òbá, mo mọ̀ pé ẹ̀yin ò ń ṣerú ẹ̀ bọ̀. Wọn tí mò ń sọ yìí, Ẹ̀gbá ni wọ́n confam. So ó ní Ajakudi, ah, kẹ imagine ìyàwó lé tí ò bá sí nǹkan kan ní àárín wọn, ṣé mọ̀ pé nǹkan tó ń ṣe infidelity in marriage ni. Tí àwọn bá tiẹ̀ wá sọ pé ah, ẹ rí àwọn eléyìí ti pẹ́, ṣé mọ̀ pé ẹni tó bá ti pẹ́, ó ní àwọn eléyìí ti pẹ́ lọ́wọ́ mi, ó ní mo ní purọ́ fún ẹ, má gbọ́ àwọn gbólóhùn yẹn o. Ó wá ní tó bá bẹ́ ẹ lóòótọ́, send proof pé ó wá bẹ́ ẹ, ó mì ní pé wọ́n sì ń ríra wọn. Ó gbọ́rọ̀ yẹn, mò ń tún fún ẹ kó lè yé ẹ. Ó ní àwọn eléyìí ti pẹ́ lọ́wọ́ mi, wọ́n sì wà lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n tá a bá sọ àání obìnrin yìí ó ń jowú ni. Ó ní tó bá wá bẹ́ẹ̀ lóòótọ́, send proof pé wá bẹ́ẹ̀. Ó yàtọ̀ sí ah, mo mọ̀ rí, mo ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀ mọ́, ó yàtọ̀, right? Ó ní ó ti pẹ́ lọ́wọ́ òun, gbọ́ lẹ́ǹkan sí.
Ah, ah, ẹ dákun. Ah, Ajá Kudi, fọ́tò Nọ̀físà ló send sí mi yìí. Ah, Nọ̀físà tù rèé o, Nọ̀físà tù kéńdé rèé, ọmọ tó mẹ́rẹ́ ṣe rèé.
Nọ̀físà tó kéńdé rèé, ọmọ tó mẹ́rẹ́ ṣe rèé.
Ẹ dákun. Ah, Ajá Kudi, fọ́tò Nọ̀físà ló send sí mi yìí. Ah, Nọ̀físà tù rèé o, Nọ̀físà tù kéńdé rèé, ọmọ tó mẹ́rẹ́ ṣe rèé, Nọ̀físà tù. Ibo tí iná fọ́tò Nọ̀físà? Ah, àwọn lè ti pẹ́ lọ́wọ́ mi dọ́ǹtè láyé Abẹ́òkúta lélẹ̀. Àwọn lè ti pẹ́ àkúdí fọ́tò àwọn tó lọ wú jáde, àwọn lè ti pẹ́ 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 lọ́wọ́ mi. Àwọn lè ti pẹ́ mọ̀tí mi kì í parọ́ Kudi. Àwọn lè ti pẹ́ lọ́wọ́ mi. So that ẹ̀yin tó bá dá yẹn pọ̀ ní kò sọ fún mi. Tó bá yẹ kó wá bá.
Ó ní wọ́n ti pẹ́ lọ́wọ́ ẹ̀, wọ́n dẹ̀ ṣì wà lọ́wọ́ ẹ̀ nígbà tó ní òun marriage fún sí ẹ pẹ̀lú Alájà Kudi. Ó wá ní ohun tó bá dà wọ́n pọ̀, òun ni kó sọ pé kó fún òun proof pé wá bá a. Wàá wá wò pé kí ni ó lè dà wọ́n pọ̀, ọ̀nà wo ni wọ́n gbà mọ́ra, kí ni Alájà Kudi rí tó fi wò pé ẹni yìí ń fẹ́ ọkọ, ó ń fẹ́ ọkọ mi ni. Ro ìbéèrè tí mo béèrè yẹn, ẹ já máa gbọ́ lọ so that, ẹ já máa gbọ́ lọ so that.
Lóòótọ́, send proof wá báyìí. Mo kì mi ò ń ṣàbòsí, mi dẹ̀ ní fi ìyàwó mi, mi ní fi tàfàlà níwájú anybody. Tó bá wá báyìí lóòótọ́, send proof wá báyìí, jẹ́ kí n rí proof wá báyìí. But tí ó bá wá báyìí, tó pé wọlé lọ wá picture ẹ̀ wá send picture sí mi, ah.
Báwo ni ó ṣe máa akọ̀dédé lọ wá picture ẹ̀? Ṣákìrù, máa gbọ́ o, tó ń ṣe pé nǹkan kan lórí tá a fi wò pé ah, ta lẹ́ni yìí, message ta lẹ́ni yìí. Ṣákìrù, mo fún ẹ ní ọlọ́dẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Nǹkan kan ló máa rí tá a fi wò pé ah, ta lẹ́ni yìí, who is this? Ìyẹn nìkan kọ́ o. Nọ̀físà, ọ̀rọ̀ Nọ̀físà mọ̀ ń sọ. Kí ló ń pè Nọ̀físà? Díọlá Kútọ́nù, ìyẹn náà wà ń bẹ̀. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ lọ.
O tí wà nǹkan kan, o ti máa wá wá wọn, ó máa pọ̀ gọ́ngbà náà because èmi ò ní parọ́ fún ẹ. Èyí lè sìn obìnrin tí mo ti mọ̀ tipẹ́ tipẹ́ sáyà Abẹ́òkúta ni.
So that nǹkan dàda wá pọ̀ dáadáa. Ah, nǹkan dàda wá pọ̀ gan-an o. Àwọn eléyìí fúnra, ah, àwọn eléyìí,
Wọ́n mèrè ṣe kú.
Wọ́n mi nígbà kó wá báyìí tó gbọ́dọ̀ wá báyìí. So tó bá wá báyìí, yẹ kí n evidence. Ṣùgbọ́n tó bá ti wá báyìí, ọmọ àgbẹ̀ explain, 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 explain tire.
Ṣé ni pé tẹ́lẹ̀ kan blame ẹlòmíràn ní Ajakudi, kí ló tó wá ṣe báyìí? Ọmọ ọ̀kan lọ́mọ yìí kò ń ṣe kúrè. Arábìnrin Amẹ́ríkà yẹn, ó béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣẹ́mọ̀ tó bá wo tone tí wọ́n fi béèrè lọ́wọ́ ẹ̀, ẹni yẹn fẹ́ wà ń side ẹ̀, but evidence tí ó wà ń ta kò lè jẹ́ kó wà ń side ẹ̀. À ń sọ̀rọ̀ ń pa àwọn méjèèjì, à ń sọ̀rọ̀ ń pa voice note tí mo kó jáde lórí fóònù Ọ̀kanlọ́mọ. Arábìnrin yẹn wá ń béèrè pé ṣé kò ń ṣe pé ẹni infidelity wà ń bẹ, ṣé kò ń ṣe pé ìyàwó yín yàlè? Wọ́n ń béèrè lọ́wọ́ ẹni tó ń yàlè pé ṣé kò ń ṣe ìyàwó ẹ̀ yàlè. Ẹ mo gbọ́dọ̀ create ẹ àbúrò mi lọ́kọ́lọ́mọ yẹ́rí àwọn wèrè yẹn mo tiẹ̀ wá mọ bí wọ́n ṣe máa ń jẹ́ àbúrò mi, bí wọ́n bá jẹ́ àbúrò mi, wọ́n á jẹ́ sister mi, gbogbo àṣà kò mọ̀ bí tí mo ti máa ń rí wọn. Ẹ rí wèrè èkó náà yẹn náà ó tún mú mi ń bàbà. Gbogbo wọn wèrè yẹn, ọ̀rọ̀ wọn ti sú mi. Anyway, èmi gan kó wèrè kó wèrè ló yẹ kí wọ́n máa pè mí pàápàá. So arábìnrin yìí ò ń ṣe àjẹ́, ò ń ṣàjẹ́. Then again, tó bá wo, mo kọ nǹkan kan nípa ẹ mọ̀ pé of recent, Ọ̀kanlọ́mọ flaunt ọmọbìnrin tó wà lókè. Tó bá wo orí screen yẹn, wàá rí i pé lọ́pọ̀ ọ̀tún yẹn, ó flaunt ẹ̀. Nǹkan tí ó dẹ̀ fẹ́ fi ṣe ni pé, excuse me, ó fẹ́ fi ṣe pé ẹ ṣèbí wo ò ṣe mọ́ ni wọ́n pọ̀ lọ́wọ́ òun. Èmi náà sọ pé ah, yìí tó ń ṣe yìí, infidelity ṣe ni ó tí arábìnrin yìí ó ẹ tí fúnra yín níwèé, ẹ tí fúnra yín wèé. Ó wá ní torí pé orí ẹ ò pé ó kàwé. Then àwọn èèyàn level yẹn, level tí ó fi ń ṣọ̀wọ́n kìíní yẹn, wá wò pé ah, ojú ọmọbìnrin yẹn á ti rí o, kó tó sọ pé ojú ẹ̀ ti rí gan o, kó tó wá wò ó pé ní irọ́ o, pé enough is enough. Wàá wá wò ó, àwọn oríṣiríṣi àáfàá ni wọ́n wá ń pa ọmọbìnrin yìí pé ah, foríjì, ah, foríjì. Ẹni rárá o, àná wọn ò ṣe mọ́, bá gbé láti jọ yìí pé wọn ò ṣe mọ́. Then Ajakudi dẹ̀ máa ń send àwọn picture online, bí a picture, video. Mo rò pé arákùnrin kan wá lọ, ó wá lọ comment pé, "Oh, I don't know you are this beautiful." Ṣé mọ̀ pé wèrè ọmọ ọ̀kan lọ́mọ yìí, adúrò bó ṣe ní gbogbo wọn lọ́wọ́ tó kó gbogbo wọn jọ, ṣé mọ̀ pé ó lọ inbox sí arákùnrin Jenny Damaturu yìí? Tó bá wo ẹni ẹ wá ń sọ pé, "Please warn Ọ̀kanlọ́mọ to stop coming into my Facebook Messenger because I wrote my brother likes you. We will be coming to do mọ̀mí mọ̀ ẹ́." Ṣé mọ̀ pé ó lọ inbox ẹ̀ níṣà, ó lọ ń threaten ẹ̀. Èèyàn tí ó gbé obìnrin jáde ní few last week kan ni tó fi wá pẹ́pẹ́, ó tẹ̀ tún lọ inbox ẹni tó ní, à, ọmọbìnrin yìí mà rẹwà, à, ẹ̀gbọ́n mi, à, ẹ̀gbọ́n mi dẹ̀ like yín o, ṣe máa fẹ́ ẹ̀gbọ́n mi? Ó tún lọ inbox, ó tún lọ ń threaten wọn. Ok, mo fẹ́ lómi hàn yín. Nọ́mbà eléyìí, ẹ̀yin ará Texas, ẹ máa mọ arábìnrin ara wọn tó dalé. Ìwọ tó bá mọ arábìnrin tó bá ń gbé ní Texas, say I. Ara àwọn àlè tó da ilé Kúdírú rè kò want ẹ̀ back. Ṣẹ́rí irú wọn, mo understand irú wọn, kò ń ṣe pé want ẹ̀ back because in the first place kò love ẹ̀. Irú wọn ni pé wọ́n á wò pé wọ́n máa fẹ́ make life miserable fún arábìnrin yẹn pé, ah, Ó kọ̀ mí àbí mo àmọ́ òtẹ́nìjẹ́ o ní èèyàn kan, ọkùnrin kankan ò ní tẹ̀lé ẹ̀. Ìwọ tó o bá mọ arábìnrin yìí, say hi. Ara àwọn àlè Shakiru ni, Texas ni eléyìí ń gbé. Ara àwọn dààmú tí wọ́n wò pé ah, ìwọ lọ́kọ àjọ máa fẹ́ níṣẹ́, ẹ̀yin náà mọ̀. Tó bá máa wọ ẹni yẹn dáadáa, Lizzy Anjorin ló bá máa support àwọn tí wọ́n máa ń bá ní dó àwọn afẹ́ abẹ́jagun. Tó bá ń wọ̀ wọn afẹ́ abẹ́jagun, tó mọ̀ pé Lizzy náà òun ni ìyá àṣàlẹ̀ wọn afẹ́ abẹ́jagun. Ìwọ tí ò tí list pọ̀ o, tó o bá tí ì dé list yẹn, má wọrí, a máa débẹ̀. Ẹ jẹ́ ń wo orúkọ eléyìí náà, kí lorúkọ ẹ̀ náà? Ọmọ ẹ Texas lélẹ́yìn gbé. Ẹ̀yin ará Texas, ẹ̀yin náà máa ń ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin ará Texas ti máa ń rò pé ẹ dín sẹ́, àṣé mo mọ̀ pé ẹ̀yin náà máa ń ṣe bẹ́ẹ̀. Ah, mo dẹ̀ respect ẹ̀yin ará Texas. Nǹkan ṣáṣẹ́ mọ̀ ìgbà míì wà, èèyàn máa ń bímọ 10 tí kan máa tó máa yà yìí tó bá yà. Nǹkan tí mo rí nínú ọ̀rọ̀ arábìnrin yìí nìyẹn. Ara àwọn tí wọ́n ṣẹ́mọ̀, wọ́n á mọ̀ pé ó níyàwó, wọ́n á mọ̀ pé ẹni báyìí ló ń fẹ́ o, wọ́n á wá hang around pé ṣé mọ̀ pé Ṣakiru ó kó àìsàn, mo mọ̀ bí ara woman yìí ló ti lọ kó, ó kó gonorrhea ẹ̀ syphilis lọ bá Àjàkúdí ńlẹ̀. Mo mọ̀ bí woman yìí ló ní gonorrhea o, bóyá Déọlá ló ní o, mo mọ̀ yìí tó nínú wọn. Bọ̀ nǹkan tí mo kàn mọ̀ ní pé ó kó àìsàn lọ bá Àjàkúdí ńlẹ̀. Eléyìí ni wọ́n ń pè ní Ọlámídé Fakos. Ọlámídé Fakos ni eléyìí ń jẹ́. Ọlámídé, má bínú jáde, Ṣakiru ló kó ẹ jáde, ọmọ burúkú lọmọ. Because òun náà ló máa ń ṣe show off. Ìwọ náà sọ fún pé kí ni nọ́mbà ẹ, kí ni picture ẹ ṣe ń wá lórí fóònù ẹ. At least ẹ fọ́ra yín lẹ́nu ni. Oníkálukú dẹ̀ ti ṣó yẹ kó tún máa save picture ẹ sórí fóònù ẹ. Ọlámídé Fakos lélẹ̀, òun náà wà lára àwọn tí wọ́n wò ká irọ́ ẹ̀yìn méjì. Ẹ wo irú Lizzy Anjorin sìn. Lizzy, má bínú, ọ̀rọ̀ ẹ̀kọ́ mò ń sọ bo mo fọlọ́run fẹ́, má bínú. Òun ní pé nígbà tí Láti ń fẹ́ iye onímọ̀ọ́mọ́, òun náà hang around, ó ń fọ́ lẹ́nu, ó ń fọ́ Láti lẹ́nu, ó lè mọ̀ pé ìyá onímọ̀ọ́mọ́ wà ń bẹ̀. Ó fẹ́ ìyá second wife ẹ̀, Lizzy hang around. Má gbọ́, ó ń fẹ́ Fọlá náà, ó hang around. Ṣé nígbà tí ó dẹ̀ ń fẹ́ ya ọlọ́ọ̀lẹ̀ yẹn náà, ó ń fẹ́ Mùnírù, ó tún hang around lọ́dọ̀ ilé Mùnírù. Lizzy, má bínú, mo fọlọ́ ń bẹ̀, mo mọ̀ pé mo ń bẹ̀. Ó ṣẹ́gẹ̀tẹ̀ ń sìn, ó tún hang around ń bẹ̀ yẹn. Desmond in London, ó tún hang around. Àwọn obìnrin kan wà, wọ́n kàn afẹ́ abẹ́jagun ni wọ́n máa ń pè wọ́n. Afẹ́ abẹ́jagun òun ni wọ́n ń pè wọ́n. Kó wá imagine kéèyàn ní ah, ó ti pẹ́ gan tèmi àti láti ó wá gbà tán lọ́wọ́ gbogbo wọn. Ah, Lizzy, Lizzy, wọ́n ní àwọn àáfàá sọ̀tàn kan, wọ́n ní pé ńgbà tí ànábì mọ́mọ́ tó mú lọ sí, ó mú lọ ìrìn àjò ẹ́, ó wá dé ibì kan, wọ́n nínú iná ni wọ́n náà, àwọn obìnrin ló pọ̀ ńbẹ̀. Lára wọn wà, wọ́n náà wọn afa abẹ́jagun ó wà nù wọn, bí àwọn Lizzy Anjorin báyìí. Mo wà lè sọ Ọlámídé Fakọsì náà, ìwọ náà máa wà ńbẹ̀. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, nǹkan tí mo rí, Ṣakiru ló yẹ kó o blame o, torí nísìnyí kò sí nǹkan tó kọ anybody pé kò fẹ́ Alájà Kúdí mọ́, bọ́ nǹkan tó kọ èmi ni pé why in the process pé ó ń fẹ́ Alájà Kúdí yẹn, ẹ̀yin wà ń bẹ̀, ẹ̀dẹ̀ ẹ̀bí ẹ̀yin kan lẹ kó syphilis fún, kò tí ẹ̀ yé mi mọ́. Ìyà púpọ̀ lẹ́wà fi ń jẹ ọmọbìnrin, torí tó bá di pé ó lóun ń bọ́kọ ẹ̀ sọ̀rọ̀, ìyá akọra mọ́, nítorí pé ẹ̀yin kan wà ń bẹ̀. Ìyẹn ní kọ́kọ́ Àìsàn tẹ́ ẹ tún kó fún ọmọbìnrin yìí náà, another one tún nìyẹn. Ẹ̀kọ́ àìsàn bá ìyà tó jẹ́ pọ̀. Tí wọn bá tiẹ̀ wá ń jẹ̀yà, á ní reason tó fi ń jẹ̀yà yẹn. Arábìnrin yìí, bí mo ṣe wò, kò tiẹ̀ wá tó fi ń jẹ̀yà yẹn, ó kàn ń jẹ lọ bẹ́ẹ̀ ni. Kò sí any reason fún tó fi ń jẹ̀yà yẹn. Ṣé mo kọ́ àwọn kan ní nítorí ọmọ mo fi ń jẹ̀yà, nítorí kinní kan mo fi ń jẹ̀yà? Woman yìí kò tiẹ̀ wá ní any reason. Ṣé bí á tiẹ̀ wọ́ pé ok, tí òun bá tiẹ̀ ń jẹ̀yà, á jẹ́ pé òun ń jẹ̀yà lórí ẹni tó wà faithful sóhun. Ẹ wá ń fìyà jẹ, ẹ ń fìyà àìsàn jẹ, ẹ ń fìyà oorun jẹ, ẹ ń fi gbogbo ẹ̀ jẹ. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò dáa. Mo fira mi sí position obìnrin ni. Tí bá fira mi sí position obìnrin, màá wò ká no, kò dáa. It's not good, it's not good. To be honest, it's not good. Ẹ jẹ́ àtúwò ẹni tó wà nù, ẹ̀ ta ló tó wà nù list. Ó dàbí àti ṣó eléyìí tẹ́lẹ̀. Ṣèbí àti ṣó eléyìí, àbí àti ṣó eléyìí? Eléyìí tó ló wà ń bì sọ̀rọ̀ tí mo bá ti ṣó ẹ̀ kó sọ. Orí náà bí ọkùnrin. Ṣakiru ṣó wà ń bẹ̀? Ṣé mo ti bẹ̀ lára wọn ni. So ìkan tún lélẹ́yìn sí. Ó dàbí eléyìí ní ojú ẹ̀ jójú Díọlá. Jẹ́ ń login sínú villa ni. Nọ́mbà. Nọfísà, mo ti ṣó Nọfísà kẹ̀. Sọ́rí tó bá wo, mo máa gbélé ìfún ẹ̀ ń sìn, jẹ́ ìyẹn lè kúrò. Lára wọn lélẹ́yìn náà, but mo fẹ́ fi fídíò kan hàn. Ṣàmọ̀ kó rí Nọfísà láti bẹ̀rẹ̀. Báwo mo tún fẹ́ yọ eléyìí? Yọjọ. Nọfísà lélẹ́yìn ní airport. Òun àti Shakiru airport. Ah, kí ló ń ṣe kinní yìí? Nọfísà lélẹ́yìí pẹ̀lú Shakiru airport. Ẹ ṣáà ti rí Shakiru tó wọ fìlà aṣíwájú. Nọfísà nìyẹn. Ẹ má blame mi o, Shakiru ní kẹ́ blame. So Nọfísà ni ẹ rí ní airport yẹn pẹ̀lú Shakiru. Ìdí tí mo fi ń sọ eléyìí ni pé ó wà lára àwọn nǹkan tí kò clear. Ah, ok. Nọfísà, mò ń bọ̀, ó máa clear, mò ń bọ̀. Ẹ jẹ́ ń yọ eléyìí kúrò. Ṣé ti rí nsìn? Ó clear tó, ó ti clear. Nọfísà nìyẹn. Ara àwọn tí àwọn afẹ́ abẹ́jagun nìyẹn, àwọn afẹ́ abẹ́jagun yẹn. Ara àwọn tí wọ́n dalé Shakiru rú nìyẹn, tí wọ́n dalé Kudiru. Ẹ ṣe mọ̀ pé Shakiru, ẹ ń bèrè pé bó mo ti ń get information yìí. Ṣe mọ̀ ìgbà tó ti wà lọ́wọ́ mi? Òun ni pé ṣẹ́rìngbà míì wà, Shakiru kọ̀ ya ọ̀dẹ̀ jù ṣẹ́rìngbà láyé òun lórí ọ̀wọ́n arìndìn. Ẹ wò gbà tí ọ̀rọ̀ yìí máa bẹ̀rẹ̀, ó mọ̀ pé mo ò ní bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí mo bá rí, tí mo bá wà convince. Gèríngòrì ìyẹn jáde, ìyẹn ń sọ tiẹ̀, eléyìí ó ń sọ tiẹ̀, tọ̀hún ń sọ tiẹ̀. Tèmi bá dẹ̀ ń sọ ọ̀rọ̀, ibi tèmi ń lọ lèmi ń wò. Gbogbo àwọn tó ń sọ ọmọ ṣe àwọn ọmọ yẹn ò mátà sí mi, torí mo mọ nǹkan tí mo fẹ́ sọ.
Mo mọ nǹkan tí mo fẹ́ sọ. Ìyà tó kàn fi ja ọmọbìnrin yìí ó pọ̀. Ṣẹ́rí iye tó tún wá bíyàn nú, tó tún bí, ó tún wá lọ, ṣé mọ̀ pé ó tún wá gbé àwọn ọmọbìnrin yìí lọ sílé ẹjọ́. Ó tún ní defamation of character. Ó tún gbé lọ sílé ẹjọ́ pé defamation of character, pé ó ń bò òun lórúkọ jẹ́ online. How? Gbogbo information yìí, orí fóònù ẹ ló wà. So báwo ló ṣe bẹ̀ẹ́ jẹ́ online? Ẹ náà, ẹ imagine, ó fi irú àwọn ìyà yìí, ó fi ja arábìnrin. Òun ṣe àgbèrè mọ́ lára. Tọ́ba ní nínú ṣẹ̀ríà, tọ́ba ní àwọn tí wọ́n yẹ kí wọ́n sòkò pa, ṣe mọ̀ pé ṣẹ̀ríà wọ́n ní ẹni bá níyàwó àbí ó lọ́kọ, nǹkan tí ṣẹ̀ríà sọ nìyẹn o, kó lè mọ bí ẹ̀ṣẹ̀ yẹn ṣe tóbi tó. Wọ́n ní ó níyàwó àbó lọ́kọ, ó wá lọ ń ṣe àgbèrè, wọ́n ní kó sòkò pa ni. Wọ́n ní kò wá níyàwó, ẹ ó kọ̀ wó pé òun fẹ́ sáré ṣe, ó wá ṣe, kò tún níyàwó, wọ́n ní kó fún lẹ́gbàá. Sọrí pé ẹ̀ṣẹ̀ méjèèjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kéèyàn wá ṣe adúrò nǹkan báyìí, kó tó wá ní òun ẹ̀ lọ sílé ẹjọ́ fún defamation of character. How? No, bí mo understand pé ó gbé lọ́lé ẹjọ́ fún defamation of character. Àmàgbàgbé, the same person yìí náà ló lọ file divorce. Ṣé tí kò bá ń ṣe àwọn obìnrin tó rọ kiri káì, á sáré wò pé jẹ́ sáré lọ file divorce? No, the same person ló lọ sí kóòtù fún ẹ tó lóun fẹ́ gba, kí ló ń pè é, ẹ̀rọ mi létí ẹjọ́, òun fẹ́ gba protection order. The same person ni. Ó di mélòó? Ó di méjì. The same person náà ni ó tún ṣe kí ni, ló tún lọ sílé ẹjọ́ again pé òun ń gbé Ajakudi lọ fún defamation of character. Gbogbo òun àṣàkírò ó lè ní wọ́n bẹ̀ẹ́ lórúkọ. Ìròrí ìwà àti Lizzy ṣe jọra báyìí lọ. Bí ìyẹn náà ṣe máa ń ṣe nìyẹn. Òun ló máa bọ àwọn èèyàn lórúkọ jẹ́, òun ló tún máa sáré lọ sọ́dọ̀ ọlọ́pàá, kí ọlọ́pàá tó wò pé à wèrè ní ẹ, wèrè ní onílọ́wọ́ ìyá ẹ ló jọ máa wà bá dé bímọ. Bí Lizzy náà ṣe máa ń ṣe nìyẹn. Torí tí wà àti Lizzy ká nípa ẹ fẹ́ra yín ni, perfect match ni. Honestly, perfect match. Lizzy, má bínú jàre, ọ̀rọ̀ ọpọlọ ọmọ mò ń sọ. Ọ̀rọ̀ yẹn kàn máa ń bí à ń torí ọmọ. Perfect match ni kò bá jẹ́ ẹ̀yin méjèèjì. Tí ìyẹn náà bá máa parọ́ báyìí, ọ̀rọ̀ Lizzy mo tún sọ, ìyẹn náà kàn máa ń parọ́ bí wèrè ní bí wèrè. Ìyẹn kan ìwọ tí ò bá ti ẹ ṣe pọ̀ o bọ̀, ìwọ tí mo bá ṣò ní alẹ́ yìí, má worry, bóyá jọ mi. Arábìnrin yìí dá Ọ̀kanlọ́mọ lóhùn. Mo ò mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn bọ̀. Ìyẹn náà, ẹ já gbọ́ nǹkan tí arábìnrin yẹn sọ. Nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn mo ò mọ̀ bọ̀. Mo ń bọ̀, ẹ jẹ́ n gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn.
Bí mo ṣe ń dé láti farm mi rè, mo dé ni mo realize wípé íńtánẹ́ẹ̀tì ti fẹ́ lanú lórí post tí mo ṣe lánàá. Àwọn tó lọ́rọ̀ gan ò tí respond. Àwọn alágàbàgebè ló ń fi ọ̀rọ̀ mi náà fi ń wájà. First and foremost, let me set something straight. Ọ̀kan lọ́mọ jẹ́ nfàlájì sí alájì ọ̀kan lọ́mọ. Mo ń sọ níwájú gbogbo èèyàn báyìí, mi ìfẹ́ nǹkan kan tó máa dà mí pẹ̀lú ẹ̀pọ̀ láyé. Àdá.
Aṣíwájú blogger mà ní ẹ̀yin méjèèjì, àbí mẹ́wàá lọ́kà ò sí lára aṣíwájú blogger ni. Tinubu bá dà yín pọ̀, ẹ̀yà ẹ̀yà máa gbàgbọ́.
Bí mo ṣe ń dé láti farm mi rè, kò dẹ̀ sí network mẹ́. Mo dé ni mo realize wípé íńtánẹ́ẹ̀tì ti fẹ́ lanú lórí post tí mo ṣe lánàá. Àwọn tó lọ́rọ̀ gan ò tí respond. Àwọn alágàbàgebè ló ń fi ọ̀rọ̀ mi náà fi ń wájà. Let me set something straight. Ọ̀kan lọ́mọ jẹ́ nfàlájì sí alájì ọ̀kan lọ́mọ. Mo sọ níwájú gbogbo èèyàn báyìí. Mi ìfẹ́ nǹkan kan tó máa dà mí pẹ̀lú ẹ̀pọ̀ láyé. Àdá o, àjàrí kò dẹ̀ sí nǹkan tó pa á pọ̀, ṣùgbọ́n pé kí nǹkan da wa pọ̀, yálà ní friendship àbí nínú Islam ni, mi ò fẹ́. Mi ì lóòṣẹ̀ mi o, mi ì dẹ̀ ní mo kórìíra ẹ o. Ẹlẹ́ẹ̀kejì, ṣùgbọ́n fídíò tó o lọ gbé, tó o lọ lẹ Malam Yusuf àti Àáfàá Saheed Shittu mọ́, ó kọjá yìí ẹ o. Mi ì ṣe mọ̀súrà, mo tún repeat, mi ì ṣe mọ̀súrà tẹ́ ẹ lò lọ́jọ́ sí Tó ti sọnù kó tó wá sọnù. Bàbá mi ni Malam Yusuf Adépọ̀jù. Òun ló fi ọ̀nà Islam gidi hàn mí. Wo, tó bá jẹ́ òun ló ṣe ohun tó ṣe yìí, èmi fúnra mi á ti kọ́kọ́ pé màá kọ́ ní bàbá kí n tó wá sórí social media, kí n tó wá sọ wípé Malam Yusuf sọ nǹkan báyìí, ó ṣe nǹkan báyìí, ó ṣe nǹkan báyìí. Malam Yusuf kọjá ẹni tó máa disappoint mi tí màá wá máa pẹ́ ẹnu sọ̀rọ̀, máa bọ́ síta ni wípé Malam Yusuf, màá sọ mò ń lọ sórí social media, mo máa disown yín, máa disown ẹ̀ ní láàárín èmi àti ìwọ. Kí ìbínú Ọlọ́run kó máa bá alábòsí, kó máa bá alábò, kó máa bá onírọ́. O mọ bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́. O mọ̀ wípé Malam Yusuf, torí pé ó ń gbé nítòsí Òṣogbo ló ṣe lé ọ̀rọ̀ ọmọ yẹn lára. O mọ̀ wípé láàárín àwọn obìnrin méjì tí ẹ̀yin wọ̀nyí dẹ̀ sá sí abẹ́ wọn. Mọ̀ wípé Malam Yusuf ò tiẹ̀ mọ nǹkan kan, kò mọ́wọ́ kò mẹsẹ̀. Tó bá fẹ́ bá Malam Yusuf jà, tó ò rí Mọ̀súrà lò mọ́, tó ò rí Ẹ̀sà lóníkà lò mọ́, tó ò rí anybody lò mọ́, èmi mẹ́wàá lákàkọ́ ló máa lò. Ṣé mo pé mi bá yín ṣe fracas, mi ìdẹ̀ bá yín dá sí, torí mi ìráyè àbòsí, mi ìráyè irọ́. Mo dẹ̀ ti warn Malam Yusuf wípé wọ́n gbọ́dọ̀ dá sí ọ̀rọ̀ yín, kí gbogbo yín máa jà lẹ́nìí, kó dọ̀lá kẹ́lẹ́ parí ẹ̀, àbí kẹ́yìn kan tún rán wá lọ ọba kẹ́lẹ́ ti apologize. Mo ti sọ fún wọn wípé wọ́n gbọ́dọ̀ support anybody. So kò mọ nǹkan kan nípa ẹ mọ́ra yín o. Ọkọlọmọ ó mẹ́ni tí ẹ fún ní bench warrant kó máa ró kill. Ó mẹ́ni tí ẹ ti fún ní bench warrant tí ò lè jáde nínú ilé, tí ò lè lọ bí kankan. Ó dẹ̀ mẹ́ni tó gbé ẹni tí mò ń sọ, tó wò wípé tó ń bá gbé ọmọ yín ni, nígbà tó ń bá wà lẹ́wọ̀n, ẹ máa máa bẹ̀ ẹ́, ẹ máa máa bẹ̀ òun pé kóun tú ọmọ sílẹ̀. Ẹ̀yin náà á wá sọ wípé òun náà wá sọ wípé kẹ́ ẹ mú bench warrant tẹ́ ẹ fóun, kẹ́ ẹ mú kúrò. Láàrin ara yín ni òun ò lè sọ pé òun mọ̀. Sọ má parọ́ mọ́ Malam Yusuf o, kó má bàa kọ ìbínú Ọlọ́run. Mo ní ìdẹ́sẹ̀ ni tó máa lò. Mo dẹ̀ tún repeat níwájú Ọlọ́run àti ènìyàn, torí lọ́dọ̀ tèmi o, lọ́dọ̀ tèmi nínú Islam, mi ò mọ̀ ẹ́, mi ìdẹ̀fẹ́ nìkan bẹ́ẹ̀ ṣe láyé. So fídíò yẹn, tó o bá tún fẹ́ competition ní ẹ, kó tún fún ẹ ní defamation of character, kó o lọ wá ẹ̀rí jáde, abẹ́ta kò pull ẹ̀ dànù. Ó gbọ́ mi? Tó o bá fẹ́ kẹ́mi gan mú ẹ pé for inciting the public against me, torí mo ní evidence lọ́wọ́, mo dẹ̀ ní reliable source ibi tí mo ti gbọ́ information, mo dẹ̀ mọ àwọn tí mo fẹ́. Ẹni tó torí fẹ́ kò fẹ́ kọ́ mọ̀, ẹni tó gbé èèyàn gan ọdún pẹ́m, torí kò fẹ́ kọ́ mọ̀ òun lẹ́ni ibi. Gbogbo yín lẹ dẹ̀ mọ̀ láàrin ara yín. Má kàn mí o, mi ìbá yín ṣe Islam fracas o. Sórí tí má tiẹ̀ bá gbogbo èèyàn ṣe ọ̀kọ́lọ́mọ, mo sọ mi ìfẹ́ nìkan bẹ́ẹ̀ ṣe yáyàgò fúnra wa. Ṣe ti gbọ́? Malam Yusuf bàbá mi ni, èèyàn dáadáa ni. Èyí tẹ́ ń pò tẹ́ ń sọ wípé bó ṣe ṣe fún Yẹ̀sà lóníkà nìyẹn, ẹ̀yin fúnra yín mọ̀ wípé Malam Yusuf kọ́ ló gbé Yẹ̀sà lóníkà ní ọjọ́ sí nígbà tó ń bọ̀ láti hajj. Àwọn ọlọ́pàá ti declare Yẹ̀sà lóníkà wanted nítorí wípé ó jump bail. Ọlọ́pàá, ilé ọṣẹ́ ọlọ́pàá náà arrest ẹ̀ láti airport. Ìwọ náà dẹ̀ ti fèsì irú nǹkan bẹ́ẹ̀ rí tó fi tọ́mọ̀nà tán bẹ́ẹ̀ gbé gbà. Ṣé o ti gbọ́? Yẹ̀sà lóníkà gan mọ̀ wípé ọlọ́pàá ló gbé òun, kì í ṣe Malam Yusuf, torí pé ó jump bail. Ẹni tó dúró fún gẹ́gẹ́ bí onídùúró lọ́jọ́ sí ni wọn ò bá gbé. Ẹ má fà mí sínú fracas yín o. Ṣé mo pé bí Malam Yusuf ṣe jẹ́ bàbá mi tó, mi ìbá yín ṣe fracas Islam, torí mo mọ̀ wípé ẹ̀sìn lẹ̀ ń ṣe ẹ̀ṣẹ̀ sìn. Mo dẹ̀ ti sọ fún bàbá mi wípé kó má gbà wọn, kó má jẹ́ kó fèsì dá wà ẹ̀. He is my father and he remains my father and he is my role model. N tó bá wù kí ẹ pè lórí ọ̀rọ̀ yìí, má lu òfin ìjọba o. Ìwọ fún rẹ, àbòsí ló ń ṣe ohun ẹni tọrọ yìí já. Mo tún repeat, mi ìdẹ̀fẹ́ bá ní mi ìfẹ́ ní nǹkan kan bẹ́ẹ̀ ṣe. So tó méjì mi àti fídíò mi tó gbé àti picture ẹ̀ kíní tó lọ lò, èmi ń ṣe mọ̀sùrà o. Má bá mi dánwò àbọ̀rọ̀ tó fọmọlúwàbí ṣọmọ pàtì ìbò.
Ok, lórí lára àwọn iṣẹ́ burúkú tó Ọ̀kanlọ́mọ máa ń ṣe nìyẹn. Ẹ yá máa wà diverted, ẹ yá lọ sí ọ̀dọ̀ Adéọlá Ògúnjìmí. Ìkan wà tí ó ń jẹ́ Adéọlá Ògúnjìmí. Ọ̀kanlọ́mọ ó fi ajá àjàkúdí gan. Kí ló dé? Bọ́bọ̀ ẹ àjàkúdí gan. Ìyẹn ò ní lọ́ọ̀fù obìnrin kó wá máa kó adúró obìnrin báyìí. Ọlámídé Fákọ̀yí, wọ́n máa lọ́n tiẹ̀, á padà wá sórí ọ̀rọ̀ tiẹ̀, má wọ̀rí. Gbogbo Ọlámídé, bí gbogbo bó ṣe sẹ́ǹdẹ̀ sọ́kàn lọ́ máa á padà wá sórí ẹ̀. Déọlá Ògúnjìmí ni eléyìí ni wọ́n ń pè ní Déọlá Kútọ́nù. Ẹ Déọlá Kútọ́nù ni àwọn àlè Ọ̀kanlọ́mọ ni àwọn tí wọ́n dalé ẹ̀rù, torí ara nǹkan táwọn tẹ́ bá máa gbọ́n sí àhà ọkùnrin ni ó lè fẹ́ yàwó méjì, ó lè fẹ́, ó ti wà wípé court wedding ló ṣe. Àbí ẹ̀ sọ ìtumọ̀ nǹkan tí wọ́n ń pè ní court wedding fún?
Ó yẹ kẹ́ ẹ sọ fún Díọ́lá, èmi kọ́ o, Ọ̀kọ́lọ́mọ ni o. Ọ̀kọ́ yẹn ní òun lọ ṣe IVF, tí IVF ò wá, tí kò bọ́ sí ọ̀dọ̀ Díọ́lá. Ṣé Díọ́lá náà? Ọ̀dọ̀ kí lórúkọ yìí tí mo pè lẹ́ǹkan yẹn náà o? Ọ̀dọ̀ Nọ̀físà, ọ̀dọ̀ ẹ̀ ni ó sùn. Ó dàbí Ṣàngó ni Nọ̀físà ń gbé. Ṣàngó tó bá ti lọ Nàìjíríà, ọ̀dọ̀ yẹn òun àti Kúdókọ̀ máa sílẹ̀ ni, òun á dẹ̀ máa bá tiẹ̀ lọ. Ẹ̀ well, imagine, imagine. Ah, ẹ eléyìí Nọ̀físà ló.
Ẹ dákun, Ajakudi, fọ́tò Nọ̀físà ló send sí mi yìí. Nọ̀físà tù rèé o, Nọ̀físà tó kéńdé rèé, ọmọ tó mẹ́rẹ́ ṣe rèé.
Nọ̀físà tó ṣe ń ọlọ́ Nọ̀físà ló lọ, ló máa lọ ń sùn sí. Ọmọ àlè ọkọ lọ́mọ yẹn ló máa ń ṣe, "Ah, mo nífẹ̀ẹ́ ìyàwó mi. Ah, ẹ bá ń bẹ́ Àjàkúdì, I still love my wife." Ọmọ àlè. Ṣé ìyẹn máa nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀? Ṣé bí nígbà tí arábìnrin yẹn lọ kó ẹrù, ṣé bí wàá máa bẹ̀ ni, à má lọ, má fi mí lẹ̀, jọ̀ọ́, má bínú, má lọ. Èyí tó yẹ kó ṣe yẹn, ó ṣe yẹn o, ó tún jà sí pot. Ah, ṣé o máa kó gbogbo pot ilé lọ ní? Ah, èmi mo ní nǹkan mi. Ó ní, ah, yẹn ò ní kókó lọ. Ó bá tún bẹ́ẹ̀ gbé fridge, ṣé fridge náà àbí freezer? Ó ní, ah, freezer méjì tó wà nílé yìí nìyẹn, ó lè kó méjì. Ah, èmi mo ní nǹkan mi. Ó ní, ìwọ ló ní, èmi mo gbé wálé náà. Ó ní, èmi mo gbé wálé. Ah, ṣé bí èmi mo gbé wọlé? Ah, èmi mo ní, èmi mo sanwó ẹ. Ó ní, rárá o, èmi mo gbé wọlé. Torí ó gbé wọlé ń sìn kí àwọn pọkọ ẹ pé lágbáyà wọ́n bá mi gbé fridge ń bí báyìí. Èmi ò máa rí irú ẹ̀ rí. Ó tún jà sọmọ orogun àti ṣíbí. Very useless boy. Èló ni wọ́n ń ta gbogbo àwọn kìnìún yẹn ní Walmart? Èló? Ká ní UK ló wà ń sìn, even tó bá lọ sí M&S, tó bá wọ́n wàá lọ sí Poundland. Poundland pátápátá, wọ́n tà ń £2 something. Bóyá àbọ̀ jẹun, wọ́n tà ń £2 something. Kò tẹ̀ wá pè mí pé à bí àti Àjàkúdí ti kó gbogbo àwo kúrò ó dẹ̀ ní ó dẹ̀ wọ́n ní Walmart ń bì. Màá bẹ́ẹ̀ rà pẹ̀ wò, kò ní fọ́, màá send ẹ̀ sí ẹ̀. Wàá jà, ń jà lórí abọ́, ń jà lórí ọmọrogùn, ń jà lórí useless boy. Èmi tí mo jẹ́ brother ẹ̀ gan, òun dójú tì mí. Wọ́n wo Lizzy Anjorin, Lizzy má bínú, wọ́n Lizzy Anjorin sìn ìyẹn náà, òun wọ fake designer, òun dójú tì èmi. Èmi ló ń dójú tì, kò dójú. Ẹ̀yin rò pé Lizzy ni ojú ń tì ní, èmi ni ojú ń tì. Èmi gangan lójú ń tì. Èmi tí mo jẹ́ bàbá fún Lizzy, tí mo jẹ́ ẹ̀gbọ́n fún wọ, ojú á máa tìyàn lórí ìṣe yín. Èmi gan ò ṣe wá jẹ́ bàbá fún àwọn èèyàn dáadáa, kí n jẹ́ fún ẹ̀gbọ́n fún àwọn èèyàn dáadáa. Ó ṣe wá jọ àwọn wèrè yìí, wèrè parapọ̀ yìí ni mò ń jẹ́ kinní fún. Tó bá dẹ̀ wo gbogbo wọn náà, wọ́n ní connection mọ́ Abẹ́òkúta. Abẹ́òkúta yìí, wọ́n ní connection mọ́ bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ òṣì, ẹ̀yin ọmọ burúkú, àwọn adójútì náà, àwọn ọmọ ẹ̀kọ́. Ọ̀rọ̀ Lizzy ìjọ mi nìyẹn. So bí ọ̀rọ̀ Díọlá Ògúnjìmí, lára àwọn tí wọ́n hùwà bíi Lizzy, tí wọ́n máa hang around ẹ, wọn ò ní jẹ́ kí irú ọkùnrin bẹ́ẹ̀ kó focus. Wọn ò ní jẹ́ kó focus. Wọ́n á máa wò pé ìjọ kan ṣá wàá lé èyí tó wà nílé ẹ̀ yìí, ìjọ kan ṣá èmi á wọlé. À ń gbogbo wọn ló dẹ̀ ní àrùn lára. Àrùn ẹ imagine kíyàwó lè máa treat syphilis. Yanni à ṣé mọ̀ kọ́ ìyàwó tó wá ní à ìwọ ló kó wá ní à ibo ni mo fẹ́ kó, á tún máa argue. Ìyẹn máa nírò àwọn obìnrin báyìí, kò ní kó àìsàn lára wọn. Ẹ má bí mo ní ẹ ní àìsàn o, ṣùgbọ́n ó súnmọ́ àmọ́ yìí tó nínú yín. I'm very sure nínú yín náà a máa treat ẹ bí ìyàwó lè ṣe ń treat ẹ, torí ó lè jẹ́ ara kan ló ti kó ń sìn tí wò ó bá ní. Á pàṣẹ ẹ̀ sára ìyàwó lé. Ìwọ tó o tún jẹ́ àlè náà tó o ní, á tún pàṣẹ ẹ̀. Ẹ má bínú, ẹ̀yin ará Abẹ́òkúta. Ẹ rí pé nígbà tí Lizzy náà máa bẹ̀rẹ̀ tíátà, ibo ló ti náà bẹ̀rẹ̀? Ọ̀dà Alásàrè l'Abẹ́òkúta. Ẹ má bínú, ẹ̀yin ará Abẹ́òkúta. Ibì kan náà lẹ́wọ̀n alákùjọ ti wá. Local government tèmi ní Abẹ́òkúta ti wá l'Abẹ́òkúta, Aké North ni. Ẹ má bínú, mo kọ́ mẹ́gbá sọ ni. So tí kan bá ní syphilis, bí wo tiẹ̀ ní àmọ́ yìí tó ń dún nínú yín o, tó wá ń dààmú Àjàkúdí ńlé tó yẹ ẹ wá pin, á pin tó bá ti mú, bóyá Adéọlá lónìí, á pin fún Nọ̀físà, á pin fún Ọlámídé, ẹ á pin fún Àjàkúdí náà, á wá circulate. Imagine, ẹ imagine. So Mo máa dúró báyìí ní alẹ́ yìí. Máa dúró báyìí lálẹ́ yìí. A tún máa continue. Ẹ̀ ń torí Ṣakiru yìí, Ṣakiru kọ́ tí mo máa ní lọ́wọ́ máa pọ̀ Ṣakiru. Ok. Torí iye tó tún bí mi nú pé ó tún lọ ilé ẹjọ́ láti lọ file fún defamation of character, ìyẹn ni ò tiẹ̀ yé mi. Wú ta ló ń defame, ta ló ń defame wú? Torí ọ̀rọ̀ yẹn ò yé mi mọ́. Ó dàbí ṣé Newberry ni wọ́n ń pe arábìnrin, ṣé òun ló ń jẹ́ Newberry? Èèyàn kan ó type Newberry ń sìn, ó dẹ̀ gbé kúrò. Anyway, ẹ ṣáà já lọ sùn, ẹ já fílẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ṣakiru wá jáde pé mò ń purọ́.
Àgúnmu máa ń pa wà ajẹ́bí idán.
Mo fẹ́ kó jáde wá ní Ah, irọ́ ló ń pa.
Pakurumọ́kọ́dọ̀.
Ó mọ̀ pé mo ò ní purọ́ mọ́ ẹ, lọ́dọ̀ bá ṣe ni màá sọ. Anyway, orun rẹ̀ la ó sùn.
Òun lélẹ̀.
Ó dàbọ̀.
Bí ò ṣe kò gbà, òun lélẹ̀. Ẹ fi lọ wọ́n, wọ́n fi yín ṣakọ, kò sí yẹn mọ́. Kí ló mú obìnrin tó ń fọkùnrin ṣakọ tẹ máa fi lọ tó máa sọ pé òun ò ṣe torí ẹ̀ ní ṣe dáadáa? Àsìkò tẹ bá jí ẹni ẹlẹ́ni lára sílẹ̀ tán, tẹ́lẹ̀ ẹlẹ́ni ti wà in mood pé yes, èdè lẹ́ni jẹ́, lẹ máa sọ wípé ti da tọwọ́ yín sílẹ̀. Abáyàwó pé wá kàkà kó ṣe kí ni kó kọjú mi sóhun alẹ́, máa kúkú sọ pé mi ò ṣe. So kó bàbá wa dàbẹ̀ mọ́ yín lọ́wọ́. Àgúnmu tẹ nílò rẹ̀, àgúnmu máa power ajẹ́bí idán confam lélẹ̀. Mi ò ní mú òfò fún yín. Tí bá sọ fún yín wípé ẹ pakuru mọ́kẹ́dọ́ dáadáa, òun lélẹ̀. Àgúnmu ni, kì í ṣe oògùn tó máa fọ́ yín lórí. There is a lot of calls táwọn èèyàn máa pè wípé àlejò kí ẹjọ́ ṣé àwọn eléyìí ò ṣe nǹkan tó máa ń fọyàn lórí. I was like, kí ló ṣẹlẹ̀? Wọn lóògùn kan táwọn lò tó láwọn fẹ́ dóbò ó fún àwọn lórí wàhálà tẹ̀ nídìí ẹ̀. Ó yá, ẹ gbà, ẹ lọ confirm ẹ̀ wò. Àdúrà lọ ṣe fún mi, wọ́n ṣe pé kódà ẹ ẹ̀ tún gbádùn ara yín ju kẹ́ lo tablet lọ. Ìkan táwọn bàbá ńlá wa lò láyé àtijọ́ ni. Ẹ máa gbọ́ pé bàbá 90 years, báà mi lábúlé sẹ́ẹ̀ bímọ ni, báà mi sẹ́ẹ̀ fẹ́ yàwó kékeré, ìyàwó kékeré lábúlé wọ̀nyí bá wọn dóyàwó wọn torí wọn ò ní fẹ́ kó má gùn. Àwọn bàbá lọ́dún nǹkan wọn fúnra wọn lọ́wọ́ àwọn àgúnmu àgbo, àgbo gidi. Egungun bàbá lè má le, òṣùgbó kó á le anákan wẹ́wẹ́, á wọlé kọlẹ̀ síbẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. So gbẹ̀yìn tẹ bá nìyẹn bákan náà, oògùn diabetes ó wà, àgúnmu jẹ̀díjẹ̀dí ajẹ́bíidán ó wà yẹ bẹ́ẹ̀. Lẹ́yìn yẹn, ohun tí mò ń tà rè, ẹ wá bá mi ra aṣọ, ẹ wá bá mi ra aṣọ yìí. Mummy, ẹ̀yin daddy, ọdún ti dé, ọdún ti dé. Ẹ pè mí lọ́tún, ẹ pè mí lọ́sẹ̀, ẹ pè mí láàárọ̀, ẹ pè mí lọ́sàn, ẹ pè mí lálẹ́, kẹ́ wá ra aṣọ. Ẹ wá dá aṣọ. Aṣọ wà available. Báwo lẹ ṣe fẹ́ sí? Kò sí ìtẹ́fẹ́ tí mi ò ní tà fún yín. Mo láwọn aṣọ tó fine, tó mú yes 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 dáadáa. Àwọn aṣọ tó wà pa ó wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation, the baby of Yorùbá nation. Mo ní aṣọ tó dá bíbà yìí. Kò sígbà tẹ́ pè mí tí mi ò ní jẹ́. Kò sí bẹ́ẹ̀ ṣe tóbi tó, àbí bẹ́ẹ̀ ṣe slim, àbí bẹ́ẹ̀ ṣe ga, àbí bẹ́ẹ̀ ṣe kúrú tí ẹ̀ ní rí size yín lọ́dọ̀ mi. Mo fi ọwọ́ ìsọ̀yà fún yín. Ẹ trust me, I have it here. Irú aṣọ wo lẹ wá fẹ́? Aṣọ òkè ni, àǹkárá ni, lace ni, damask ni, kampala ni, àdìrẹ ni, aṣọ ọkùnrin ni, búbù ni, skirt and blouse, ṣòkòtò àtẹ̀wù, kaftan, three quarter, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, agbádá tó máa kún lára yín. Gbogbo ẹ̀yin mummy mi tẹ chop up, tẹ pop up dáadáa, mo ní àwọn aṣọ kan bíbáyìí tó jẹ́ pé tí ẹ bá gbé sí body, ara yín máa kún gidi, ó máa kún. À tẹ́ bá wọ̀ báyìí, any occasion tẹ́ bá wọ̀ wọ̀, oh my God, wọ́n á máa jí yín wò ní pé ẹ wo kaftan tí ìyá ẹ wọ̀, ẹ wo agbádá tí màmá yẹn wọ̀, ẹ wo búbù tí màmá yẹn wọ̀. Bó ṣe máa wò yín nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá sanra, ẹ pè mí. Mo ní size tẹ́ máa lò tó máa ṣe rẹ́gí dáadáa lára yín, tó máa gbé ògo Ọlọ́run jáde. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà box, ẹlòmíràn ní àwọn kan wà boxing, àwọn ò sanra, size yín wà. Ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ẹ má ṣe wàhálà máa wá tailor káàkiri. Tailor yín lójú òkó yìí, aláṣọ yín lójú òkó yìí. Ẹ pè mí. Tó bá sì jẹ́jọ́ àwọn jewelries náà ni, àwọn set of jewelries, àwọn bangles, àwọn ring lóríṣiríṣi, Lady K Ìfẹ́ Olúwaṣọ ni. Tó bá tún wá jẹ́ real gold 18 karat, ẹ pè mí, ó wà. 18 karat, ẹ pè mí. 18 karat ó wà, ẹ pè mí. Bàjẹ́ chain, bàjẹ́ ring, bàjẹ́ yẹn ring, anyone, anyone. Ẹ wo lọ sórí page mi lórí Facebook, ẹ máa rí wọn bẹ̀. Ẹ máa wo status mi lórí TikTok, lórí WhatsApp náà, mo máa upload ọjà síbẹ̀ náà. Èyí tẹ bá ti fẹ́, ẹ select. Àníbi jù bẹ́ẹ̀ lọ lórí ètò ti tèmi, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. African food náà wà: èlùbọ́ ọ̀ṣun, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, rice ọ̀fadà, ọ̀fadà rice tó fine, tí olókùúta, tí ó rù, ó wà. Gàrí Ìjẹ̀bú Ó wà. Stockfish edé, ó wà. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ̀yẹ ṣáà ti pè mí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell. Ṣe rí pé ṣókí ni mo ṣe, ṣókí lọ́bẹ̀ oge. Ire o.